Nigeria na scam. Kẹ́ ẹ tún nǹkan tò. Ìwọ ọmọ Yorùbá tó ń pariwo pé ò níṣẹ́, àtijẹ àti mú lé mẹ́ ẹ. Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè náà ń sọ o. Yorùbá Nation, ibẹ̀ ló ti lè ríṣẹ́ tẹ́nìkan ò ní fara ní ẹ́. Ṣé ó ti yé ẹ? Tẹ́nìkan ò ní ní nínú owó iṣẹ́ rẹ, òun ó tún máa gba bíi 40% nínú owó iṣẹ́ rẹ. Ó ti yé ẹ. Yorùbá Nation ni o. Sọ̀rọ̀ sókè náà ń sọ o. No more Nigeria again. Nigeria na scam.
Káàárọ̀.
Ajé, no more Nigeria again. Ló ń jẹ́ Nàìjíríà. Jìbìtì. Nǹkan tá a fi rú. Àwọn kan ló ń jẹ́ Nàìjíríà, kò sí aráàlú ló ń jẹ́ Nàìjíríà. Ìwọ tó bá jẹ́ ọmọ Nàìjíríà, ẹni ẹ̀yà tó bá wù ọ́ kó jẹ́, tó ń wò pé ọmọ Nàìjíríà ni ẹ́, mọ́ ga rẹ. Ọ̀gọ̀ọ̀rọ̀ Nàìjíríà ni ẹ́. Wúlẹ̀ jẹ́ Nàìjíríà ni ẹ́. Àwọn àgbáwo kan náà sọra wọn jọ ló ń jẹ́ Nàìjíríà. Ni wọ́n ń control ìdílé yín. Wọ́n fẹ́ kẹ́ bọ́ lóko ẹrú. Yorùbá Nation ló lè ṣe o. Ẹ jẹ́ ká jí, ká jí ká má sùn. Ìwọ tó níṣẹ́ tó ń rìn kì, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí i. O ti fẹ́ yàwó, o ti bímọ. Ìlú sì ní gbogbo nǹkan wọ̀nyí. O mọ̀ ró jẹ láyé ẹ o. Kí wá ló lè ṣàánú ẹ? Wípé kó bọ́ lóko ẹrú, Yorùbá freedom, kí rọrùn ó dé bọ̀. Ọlọ́run. Ẹ kai. End Nigeria to save lives. No more Nigeria again. God bless Yorùbá land. God bless gbogbo gbogbo ẹni tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Yorùbá. God bless Yorùbá Nation lápapọ̀. Àníwá ara wa tí yóò rí bá ṣe ń fẹ́ o. Àgbédá àsìkò àfi kí gbogbo wa o. Jí, jí má sùn kúrò lóko ẹrú. Kò kí ń ṣèjà kí kálukú ó tún ìlú ẹ̀ ṣe. Ṣéjà wa wà ńbẹ̀ ni? Àà, ṣé wàá fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa ni? Kálukú ó tún ìlú ẹ̀ ṣe, àbí? Nísìnyí mo ṣe jẹ́ ọmọ Yorùbá nísìnyí, mo lè fóyìnbó, mo lè lọ ìlú òyìnbó tófin wọn bá ti tẹ́ mi lọ́rùn. Mo lè lọ ilẹ̀ Haúsá tófin wọn bá ti tẹ́ mi lọ́rùn. Mo lè lọ ilẹ̀ Íbò tófin wọn bá ti tẹ́ mi lọ́rùn. Ìyẹn gangan ni peace. Kì í ṣe pé ẹ kàn so gbogbo ẹ̀ pọ̀, ẹ so pọ̀ janganjangan. Kí ló dé? À, ó ga o. Àtọ́jú wa dúdú, ẹ jẹ́ kójú wa là, wọ́n ń parọ́ fún wa ni o. End Nigeria to save lives. Ẹ máa bá wa ká lọ.